Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jàpẹ́ ní bá dúpẹ́. Mo sì bàbá mi dòdò. Ọmọdé èèyàn ti gbọ́dọ̀ sọ. Ọtọ́rìtì yọ ní kíkí yín. Ó láì lẹ́ni ní ìmọ̀sán kámú kí ikọ́. Èyí tó dùn wọ́n sùn òun la máa mú. Adéṣù. Ókè náà, ó dábọ̀ èṣù, ó dábọ̀ èṣù. Ìyàwó. Ayé ó dábọ̀ èṣù, ó dábọ̀ èṣù. Wọ́n ní kí n bá ń kọ́ mọ ní bàbá. Ó dábọ̀ èṣù, ó dábọ̀ èṣù. Bóyá jàfó, jàfó. Jàfó, jàfó. Sùlẹ́mọ́nà. Ọmọlájí. Bàtà gbogbo àgbo. Akílẹ̀kùn ọ̀tọ̀ lórí o. Ajagunpadé Ìkòtún o. Àgbà kí ìgbọ́dọ̀. Owó ọmọ ti jà ní kí. Jàfó. Ọkọ̀ Àìṣà o. Ọkọ̀ Mùsùlùmọ́lá. Ọkọ̀ Mùsùlùmọ́lá. Ọlá bàbá Tẹ̀júmádé. Bàbá Musa. Ọmọ Musa. Àwọn Musa. Jàfó. Bàbá kan yìí wọ̀. Aláṣẹ Jàfó sí hòtẹ́ẹ̀lì. Oyè àmọ́rí. Bàdàbàrà wú ni wọ́n fi, bàdàbàrà wú ni wọ́n fi jẹ. Bàdàbàrà wú ni wọ́n fi, bàdàbàrà wú ni wọ́n fi, bàdàbàrà wú ni wọ́n fi. Bàdàbàrà wú ni wọ́n fi jẹ. Olóyè púpọ̀ jù. Olóyè púpọ̀ jagun. Olóyè púpọ̀ jagun. Olóyè púpọ̀ jagun. Jagun. Bàdàbàrà wú ni wọ́n fi. Bàdàbàrà wú ni wọ́n fi. Bàdàbàrà wú ni wọ́n fi. Olóyè púpọ̀ jagun. Olóyè púpọ̀ jagun. Olóyè púpọ̀ jagun. Bàdàlú, welcome chief. Olóyè púpọ̀ jagun. High chief, olóyè púpọ̀ jagun. Olóyè púpọ̀ jagun. Bàdàbàrà wú ni bàdàbàrà wú ni wọ́n fi. Bàdàbàrà.
Mo kí ẹ. Ewé òwe akọrin. Ó tún yá ṣàbẹ́ o, ṣàbẹ́ o. Ṣàbẹ́ o, ṣàbẹ́ o. Akírẹ́kù ṣàbẹ́ o. Akírẹ́kù ṣàbẹ́. Akírẹ́. Àtàkì gbogbo ọ̀tọ̀tún. Ààrẹ jagun mọ́lú. Gbogbo èdè. Akílẹ̀. Gbogbo àdó. Ṣàbẹ́ o. Bàbá náà tuntun ṣàbẹ́ o. Ibi ńlá ló pè é sí. Ibi ńlá ló pè wọ́n sí. Ibi ńlá ló máa pè é sí lára àlọ́ òun ọba. Gbogbo ọyọ ọlọ́wọ́ bá ṣe fún ẹ̀kọ́ ní dojúrú. Ṣàbẹ́. Ee, àmọ́rí àwọn bàbá mi ti ìjà fún ní kíkì yẹn. Nínú òbí sùn lè bọ́yọ̀ mi iná igbó. Ṣàbẹ́ gbogbo alábà mi ṣàbẹ́ mi. Ṣàbẹ́ gbogbo alábà. Ó ní kí n bá dúpẹ́ lọ́wọ́ gbogbo lé. Wọ́n lè kó àdúrà òtí. Ọmọdé akọjọ láàárọ̀. Wọ́n lè kó àdúrà òtí oní bá dúpẹ́. Wọ́n kí n bá ń tọ́jú. Nígbà etí ẹ bá jẹ́ ṣàbẹ́ ní kí n kí ìyẹn. Ajadi. Àwíkì. Àwọn bàbá jáde lára ṣàbẹ́ ní kí n kí gbogbo yín. Wọ́n lè kó àdúrà òtí ṣàbẹ́ ní. Ọmọdé akọjọ láàárọ̀. Gbogbo yẹn kú àwùrò tí ó ṣàbẹ́. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Michael. Èèyàn bàrẹ́sì. Èèyàn bàrẹ́sì. Jíjọ ẹ̀. Gbogbo yẹn kú ọdún tí a máa tún ṣe fún gbogbo wa. Àdúrà máa bàbá mi. Kékeré gboyè kẹfà pẹ̀lú. Ẹgbẹ́ kékeré gboyè kẹfà pẹ̀lú. Ṣàbẹ́ ṣàbẹ́ àlàbà. Èyàn sùn lé gbọ́dọ̀ bí adé jẹ́. Àwọn tí rájì ní sílẹ̀ ní ṣe wò. Sílẹ̀ mi ó, sílẹ̀ mi. Sílẹ̀ mi ó, sílẹ̀ mi. Ọmọlájí sílẹ̀ mi, sílẹ̀ mi. Ọba Àìṣà, ọba Àìṣà, ọba Àìṣà, ọba Àìṣà. Sílẹ̀ mi ó, sílẹ̀ mi. Odò tí gbó ní ẹ̀yà lọ, kò wá gbọ́ ẹni bá òun kọjá sọ̀dà kó máa bọ̀ mí lọ. Ṣàbí alábà, gbogbo lórí oko yé. Ṣàbẹ́, gbogbo olórí oko gbogbo yé. Sọlẹ̀ gbọ́dọ̀ ọkọ̀ mùsùlùmí ọkọ̀ ayé ìṣàkó. Èyí ṣàdá, ọkọlọmọ, ọkọlọmọ gbogbo àgbò. Ọkọ̀ orúkọ ọkọ̀ wọlé. Bàbá Kàmúdà bí yóò Ṣàbí alábàkú oríire. Ṣàbí kí ló ń fọ aláṣẹ Àyìndé Adé? À ń fọ lára ìnà mi. Gbogbo yé yé. Ṣàbí kí ló ń fọ aláṣẹ Àyìndé Adé? À ń fọ lára ìnà mi. Ọkọ̀ Kádíjà, ìwọ ló ṣe bá ìwọ nira wọn. Àbùdí tọ́lá ọkọ̀ àbùdí ní fọ́ ọlọ́sàn. Ṣàbẹ̀ ilé alákọ̀ọ́ kí n bẹ̀ gbogbo. Ọkọ̀ Kádíjà sùúrù jàfẹ́ ṣàbẹ̀ mi. Ṣàbẹ̀ ọkọ̀ Kádíjà sùúrù. Ṣàbẹ̀ ìwọ ló ṣe bá ìwọ nira wọn. Ìwọ ló ṣe bá ìwọ nira wọn. Ẹ̀yin lẹ ń mú èmi kì wáyé. Jayé pẹ́ jayé pẹ́ ṣàbẹ̀ o, wákàṣe jayé pẹ́. Jayé pẹ́ jayé pẹ́ o, ọ̀tọ̀ Kádíjà. Ṣàbẹ̀ wá jáyé jù báyìí lọ, wákàṣe jayé pẹ́. Ta ló ń ṣàgídí, ṣàgídí? Agídí ọ̀rọ̀. Olórí gbogbo yé. Ta ló ń ṣàgídí, ṣàgídí? Agídí ọ̀rọ̀. Agídí ọ̀rọ̀. Ta ló ń ṣàgídí, ṣàgídí? Agídí ọ̀rọ̀. Àwọn àdìtẹ̀, dìtẹ̀, dìtẹ̀, ọ̀tẹ̀ wá tẹ̀wọ́. Àwọn àdìtẹ̀, dìtẹ̀, dìtẹ̀, ọ̀tẹ̀ wá tẹ̀wọ́. Ṣàbẹ̀yànàbà, ṣàbẹ̀yànàbà, àwọn jàǹkó súlẹ̀ mọ́ mi. Ṣàbẹ̀yànàbà, ṣàbẹ̀yànàbà, àwọn jàǹkó súlẹ̀ mọ́ mi. Ṣàbẹ̀yànàbà, ṣàbẹ̀yànàbà, àwọn jàǹkó súlẹ̀ mọ́ mi. Ṣàbẹ̀yànàbà, àwọn jàǹkó súlẹ̀ mọ́ mi.
Ọjà ìdá abúlé àdó. Kí ló tún fà? Lọ́wájú, lọ́wájú, lọ́wájú.
Jọkẹ́ ìjọba mi ò tí àjókòó. Jọkẹ́. Ooo.
Èèyàn kúkúrú tó pẹ̀ ní gbogbo ránṣẹ́ o. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọmọ Sùwájú bí ní. Ọmọ báwa làlá àdó yìí ó ṣe. Ọmọ alájà fati bọ́tà bí tùsára. Ọkọ ọmọ dúpẹ́ lábẹ́ ọkọ mọ̀ iná. Ọlá bàbá Nuru tí bàbá Abdulfatai bàbá Jamiu. Owó bàbá Malik bàbá Malik sùn ni o. Bàbá Bàràkà. Ọlọ́run máa sún lọ́mọ́nà láàdùn yìí ó ṣe. Ọlọ́run láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ lá. Òye ní bàbá yìí. Ṣojú ẹ sókè. Jẹ́ kí gbogbo ayé rójú ẹ bẹ́ẹ̀. Ọkọ̀ sáré àkókò. Oyèdépò, oyin ò ní wọ̀lú kí gbogbo ayé má ṣe fẹ́ ẹ wá sí Wáyé. Àjẹkálẹ̀ ayé ń fẹ́ náà, àrùn lóòrùn ń rọ̀ ká. Iyọ̀ ní lọ́ọ̀lọ́ ọjà kan bá kí kíákíá. Ayé gbogbo wa láyọ̀ gbogbo wa lóyìn. Àìfiyọ̀ sẹ́nu ká tutù ẹ̀dànù. Àìfọyín sẹ́nu ká tutù ẹ̀dànù. Ìṣẹ̀lẹ̀ ayé ń gbẹ̀mí ọmọ adífọ́yọ̀ owó ṣe ṣẹ̀ṣẹ̀. Bọ́mọdé bá lè po báyìí, wọ́n yọ̀ mẹ́pọ̀ ní ṣẹ̀ṣẹ̀. Èèyàn gbogbo mọ̀lúkú mọ̀nù mọ́ kí ẹ kí iye. Ọmọ tó yẹ nípò. Iye ní yẹyẹyẹ. Lúlọ nílò bàbá lọ́rùn. Ayé ń sọ́wọ́ sọ́mọ. Àìkú bá lẹ̀ ọ̀pọ̀ kí ẹ kí iye. Èyí tí mo wí ìyá ọ̀ àrọ̀mọ́ o. Olúwayé fújì ọba lómi. Kéwàá ní ọtí mẹ́tò. Òye dẹ́kun mọ́ kí ẹ kí iye o ìṣubú. Àbẹ̀kálẹ̀ ayé ń tẹ́ná. Àròkálẹ̀ lọ́rùn rọ̀. Èyí wà ní Jùmọ̀ àti ìbò kí ẹ kí iye. Èyí gbọ́dọ̀ mú. Èyí kan sún àlàjì ìbò kí ẹ kí iye o ìṣubú. Oyèdèpọ̀ ló ní kí gbogbo yín o. Wẹ́sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Kókó sáré ló ní kí gbogbo yín o. Èyí ti já lórílẹ̀. Kókó sáré ló ní kí gbogbo yín o.
Tuntun American boy lọ́mọ Oyèdépò. Sáríà olórúkọ tuntun American boy lọ́mọ Oyèdépò. Kókó Sáríà ọmọ Oyèdépò. Gbogbo ẹbí onígbàgbọ́ ńlá. Bíbí ìwé ẹ̀jẹ̀ ṣe fọwọ́ ra o, Kókó Sáríà. Ẹ̀yẹ tàyídé mú sí i. Olú ọmọ ló ṣe ayé dáadáa. Kókó Zaria. Lọ́ọ̀ tàyídé mú sí i. Wọ́n jọ ń bára wọn ní ìwọ̀n bára wọn jẹ́. Kókó Zaria. American boy. Ọmọ oyè lówó àránṣẹ́. Orúkọ yẹn ti pẹ́, ayé ti mọ̀ ní Zagaza. Zagaza tipẹ́tipẹ́. Orúkọ tuntun American boy. Zaria olórúkọ tuntun American boy ọmọ Oyèdépò. Olórúkọ tuntun American boy ọmọ Oyèdépò. Ó bá délé bá mi ká ìgbé ayé dání. MC Musiliu kò bàbá mi kí. Ayédáadé mi ló ṣòdì. Musiliu MC. Oya Zagaza. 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 Koko Zaria. Koko Zaria. American boy. Alias Koko Zaria. Zagaza. Koko, Mr. Koko, Mr. Koko, Mr. Koko, Mr. Koko. Àwọn tí mo sì ní mi o. Ọlọ́pàá sílẹ̀ mọ́ọ̀nà mi. Ìyá wa, àmọ́mọ́tò mi àbẹ̀kẹ́dẹ́ mi. Àmọ̀kẹ́dẹ́, àmọ́mọ́tò mi àbẹ̀kẹ́ o. Olórí kábíyèsí rẹ̀. Ọmọ bá ní ọmọ Tìjání. Olókèrè olókèrè kú. Òun lábẹ́ olúmọ̀ ṣeun. Ààrẹ kábíyèsí, aláwọ̀ láti fún wa àánú. Màmá àrùkà yá tù, mọ́dà mú ìmọ̀ tù. Mọ́dà Zainab.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.